A bá unite to defeat Fulani, ó máa le díẹ̀.
Ọpẹ́ o, Ọlọ́run ṣeun o. Àwọn bá ti support Yorùbá Nation, ọpẹ́ o. Ohun tá a ti ń wí látijọ́ iná nìyẹn pé ẹ̀yin ọba, ẹ bá wa support, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ wá lọ gbọ́ lẹ́nu bàbá Èkìtì.
Ká fúnra kí ìran Yorùbá dẹ̀ jí lójú oorun. Ní ìgbà kan là ń sọ wípé àwọn bàbá wa ò jí lójú oorun. Àwọn bàbá wa, the kábíyèsí, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò tí ì jí lójú oorun, ṣùgbọ́n mo lè sọ fún yín pé 80% of our kábíyèsí tí wọ́n ti jí lójú oorun. Àwa tá à ń rìn kiri, àwa tá à ń gba ìpè wọn la mọ̀ pé àwọn ọba wa wọ́n ti jí, torí wọ́n mọ̀ pé ikú tí ń pojú gbà ẹni, òwe nípa fún ni. Wọ́n ti jí. Àwa tá à ń pariwo pé àwọn bàbá wa, ohun tó ṣẹlẹ̀ kò yé wọn ní, bí ó dẹ̀ yé wọn, ìkànnà fi ń ṣe owó olóṣèlú ni. Torí èmi ń bá wọn sọ pé àwọn bàbá wa fẹ́ fi wá gba oil block, wọ́n fẹ́ fi wá gba brown envelope ní pípa tí Fúlàní ń pa wá ní òfin jẹ́ kankan lójú wọn. Ṣùgbọ́n àwọn bàbá yẹn ti jí. Àwa tá à ń sọ̀rọ̀ ní ká wá fúnra. Ìfúnra, wọ́n ní ìfúnra lóògùn àgbà. Ẹ gbọ́, kí lóògùn ọmọdé? Ìkíyèsára àbí? Ká fúnra, ká fúnra. Mo ti pẹ́ tí mo ti máa sọ pé bí kú ilé ò bá pa ní, tòde ò lè pa ní. Ká fúnra sí ikú ilé tó ń dún mọ̀húrú mọ̀húrú. Àwọn tó sọ wípé ìran Yorùbá ò ṣeé gbèjà fún, ìran Yorùbá ò ṣeé jà fún, ìran Yorùbá ò ṣeé nu ẹnu fún, ẹ jẹ́ ká sọ fún wọn pé irọ́ náà ń pa. Àwa Yorùbá tó dé òní, a ṣetán láti fi ọwọ́ ti ẹni tó bá dúró pé ìran Yorùbá ò gbọ́dọ̀ parun. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, mo ṣe program yẹn lánàá, màá tún sọ lénìí. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ á fúnra. Ẹ̀yin bàbá wa, ẹ fúnra. Ẹ̀yin ìyá wa, ẹ fúnra. Bí wàá ṣe gbé Onítìrí jáde rèé that is starting attack bàbá Professor Banji Akíntóyè and olóyè Chief Sunday Igboho. Àmọ́ orú ìfàsẹ́yìn tó bá ìrìn àjò náà, tí ò bá jẹ́ wípé lóòótọ́ ìrìn àjò náà jẹ́ ti Ọlọ́run, tí ò bá jẹ́ wípé adániwáyé ló mọ̀ọ́mọ̀ ní ó tó àkókò tí ìran Yorùbá yóò fi bọ́ kò nínú ìgbèkùn tójú wa yóò là. Ọwọ́ tí Dúpẹ́ Onítìrí gbé wá kí ìrìn àjò yẹn kó parun ni, ṣùgbọ́n torí pé Ọlọ́run lọ́wọ́ sí, bí Dúpẹ́ Onítìrí ṣe ń là ní àmà, bẹ́ẹ̀ ló ń lágbára sí. Ẹ̀mẹyẹ oṣù, ẹ̀mẹyẹ ọdún tó gbà wá, because 99 of us, we focus attention on Dúpẹ́ Onítìrí, a gbàgbé ibi tá à ń lọ, a gbàgbé ibi tá à ń lọ. Tẹ́nìyàn bá dẹ̀ ń wo ariwo ọjà, tó ń wo ariwo ọjà títí ọjà máa fi tú, ohun tó fẹ́ lọ rà lọ́jà kò ní ríra, torí nígbà tó bá máa tí ìyẹn bá máa sọ ọ̀dọ̀ ẹni tó ti fẹ́ ra ọjà, ìyá ti ta ọjà tán tàbí kó ti padà sílẹ̀. Awo ariwo ọjà torí pé Dúpẹ́ Onítìrí fẹ́ da, ó fẹ́ da Yorùbá lágbónú. But thank God, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá àwọn bàbá wa, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀mí aláìṣẹ̀ tí Nàìjíríà ti pa tí ò jẹ́ kí ìran náà kó wọ́ṣẹ̀wé ìmí ìran tún gbédè yìí o. Bàbá mi Gani Olóyèdè, adára fún yín, ojú òní tì yín. Adélẹ́yẹ Gbénga, ìrọ̀rùn lọ́jọ́ fi ń yọ, ìrọ̀rùn lògo ayé yín, ọmọ fi yọ tẹ̀lé yín lẹ́yìn, yóò darapọ̀ mọ́ ayé yín. Ẹ̀yin yóò bá ẹja fúnra o. Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́. Màmá mi Bùnmi Adélékè, mo ti rí lógo yín, yóò dára fún yín. Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú, láti ṣe rere, láti gba ẹ̀tọ́ wa.
Ènìyàn kan náà ni ó dìde. Tẹ́nìyàn kan náà bá dẹ̀ dìde, tí gbogbo wa bá tẹ̀lé lẹ́yìn, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Àwọn tó fẹ́ máa fi Yorùbá gbayì, ṣùgbọ́n that they not ready to work for the Yorùbás. Yorùbá, ẹ̀ fúnra. Àwọn Fúlàní ń bú ramúramù lójoojúmọ́. Àwọn Boko Haram tó ń pààyàn, Miyetti Allah tó ń pààyàn, wọ́n ń sọ fún wa pé àwọn freedom fighter wọn ni. Ogun wo làwọn dojúkọ lọ́dọ̀ wọn lọ́hùn? Ìyá mi Ellen Modúpẹ́ Sódípọ̀ JP, àlàáfíà Ọlọ́run yóò máa jọba nínú ayé yín, màmí. Ẹ ní fọwọ́ yín sìnkú ọmọ. Tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá náà ń dorí kọ. Mo sọ nígbà tí OPC ń jẹ́ OPC, oh my God, ta ló jẹ́ gbójú, ta ló jẹ́ gbójú gbéná wojú ẹkùn? Kì í ṣe pé Yorùbá ò mọ̀ọ́rè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dúró ní dúró alágbára ilẹ̀ Yorùbá, tara wọn náà mọ̀ ni. Bàbá mi a máa sọ pé mo ṣoore kò gbè mí, alọ́lọ́wọ́ kan ìkànnù ni. The Fúlàní wọ́n prepare lójoojúmọ́, wọ́n ti kó àwọn ọmọ ogun jọ torí ìta ni, torí Yorùbá, torí ìta ni, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá. And I use this opportunity to call the Inspector General of Police. Nígbà tí ọmọ Fúlàní wà ń bẹ̀, bàbá Ẹgbẹ́dòkun, àbí ṣé mo gbà á? IG Ẹgbẹ́dòkun, nígbà tí ọmọ Fúlàní wà ń bẹ̀ as IG, àwọn Fúlàní ṣe bó ṣe wù wọ́n. Wọ́n lo ọ́fíìsì yẹn láti tẹ́ra wọn lọ́rùn. Wọ́n lo ọ́fíìsì yẹn láti achieve, láti wọ ilẹ̀ Yorùbá. Nígbà tí ọmọ Fúlàní jẹ́ Chief of Army Staff, wọ́n lo ọ́fíìsì yẹn láti tẹ́ra wọn lọ́rùn pé ọ́fíìsì belong to us. Wọ́n lo ọ́fíìsì yẹn láti wọlé sí ìran Yorùbá lára. Bẹ́ẹ̀ náà ni custom officer. Láìpẹ́ mo lọ sí Kútọ́nù. Nígbà tá à ń padà bọ̀ from Ìdí Ìrókò títí ẹ máa fi dé ìlú máì tó ṣeré yìí, Táíwò Hasan Ògògó, mo ka 72, 72. Àwọn tó dẹ̀ jẹ́ olórí wọn bẹ̀, they are all Fulani under the government of the Yorubas. But nígbà títí wọn, Buhari yí wọn padà, ó kó àwọn ọmọ wọn ẹ̀ bẹ̀, so wọ́n á lè ní upper hand lórí Yorùbá. Sir, the Inspector General of Police, Chief of Army Staff, Control General ti custom, kí lẹ̀ ń wò? These people, wọ́n prepare ogun láti wipe away generation yìí. Either you are IG, you are a Chief of Army Staff, you are a controller kìíní kankan, you are a Yorùbá man. Ni mo fi ní pé àwọn tó ń gbó, ẹ má jẹ́ àwò bẹ̀. Ohun tó yẹ kí Yorùbá ó ṣe ló yẹ ká ṣe, ká lè defend ilẹ̀ wa. Àwọn tí gómìnà báwo lọ pè nígbà tí wọ́n pa ọba méjì, ojú títì ló kù tán wà báyìí. Àwọn ọmọ yahoo ló kù tán lé kiri. This is the first time tí máa rí POS lọ́wọ́ Nigeria Army. Wọ́n wà ládó ń bíbà yìí. Tẹ́ bá ti dé junction Ayẹmí garage, ẹ bá wọn bẹ̀ ní gẹ́ after 5 wọ́n á ti wà ń bẹ̀ nírọ̀lẹ́. Inú igbó làwọn tó wá pa, tó pa àwọn ọba wa o, ṣùgbọ́n àwọn ń gbowó lójú títì. The Yorùbás à níbòmíì. Yorùbá orí kan sọ wípé kò síbi tó dàbí ilé lẹyẹ ń ké. Either you are a billionaire, you are a trillionaire, you are ṣe sẹ́díníà ni, you are a Yorùbá man. Tá a bá ṣì wà ní ọ̀dà Nàìjíríà, ẹ̀rú ni wá, torí pé wọ́n ti ń fi yé wa wípé this country belong to them. Wọ́n dẹ̀ ń hùwà pé lóòótọ́ àwọn làwọn ní country. We must do something. Làwọn kan fi jáde síta.
Àwa tá à ń rìn káàkiri, that is why we are rejecting the Nigeria Army, the Nigeria Police, torí àdàlú wà láàrin wọn. And I thank God for the kábíyèsí, mi ò fẹ́ dárúkọ kábíyèsí yẹn for security now, tó sọ wípé nígbà Buhari, almost 5,000 Boko Haram ló kó sínú Nigeria Army. Àwọn tó kó sínú ọlọ́pàá, wọ́n kó wọn sínú ọlọ́pàá, wọ́n wá kó wọn bọ̀ ní ilẹ̀ Yorùbá. Now, àwọn tó ní North, wọ́n ti wá jáde sí pé Boko Haram ní freedom fighter títí wà àti Miyetti Allah. Boko Haram, Miyetti Allah, freedom fighter títí wọ́n ní, freedom fighter títí wọ́n ní. Wọ́n dẹ̀ ti kó wọn sínú Nigeria Army, Nigeria Police. So what do you expect, the Yorùbá? Kí là ń retí? Ìbéèrè ni o, ẹ má bínú, ẹ̀yin bàbá mi o, ẹ̀yin ìyá mi o, kí là ń retí? So mo lè sọ pé 90% of the Nigeria Army, Boko Haram, Miyetti Allah, freedom fighter for the North ni wọ́n. Kí ló dé tí àwa Yorùbá ò prepare? Kí ló dé? Ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóye ni wá. Kí ló dé? Mistake táwọn bàbá wa ṣe lánàá, kí ló dé táwọn náà tún fẹ́ rọ sínú ẹ̀ lénìí? Kí ló dé tọmọ Yorùbá bá wà ní ipò, kì í rántí ilé, kì í rántí ọjọ́ ọ̀la, kì í rántí àtúbọ̀tán? Ìgbà tẹ́ bá wá kúrò ní ipò tán, ẹ wá máa sọ ọ̀rọ̀ bí ọlọ́gbọ́n, bí olóye. Ìgbà tẹ́ wà ní ipò tí ẹ lè ṣe kẹrin ìran Yorùbá lọ́wọ́, ẹ ní ṣe. Tẹ́ bá wá kúrò ńbẹ̀ tán, tẹ́ bá wá gbé mic sí yín lẹ́nu, ẹ wá máa sọ̀rọ̀ bíi pé ẹ̀yin lẹ́gbọ́n jù. Bẹ́ẹ̀ dẹ̀rí ẹ̀dẹ̀ ti wà ní ipò yẹn, you did nothing for the Yorùbá race. Mo rántí interview tó ṣe fún Gbénga Daniel ìgbà tó wà ní gómìnà, he did nothing. Ó kúrò ńbẹ̀ tó ṣe wàá mú àbá tó dára wá. Nígbà tó wà nípò yẹn, wáyé tó fi ṣe? Our elders, ẹ jẹ́ kọ́gbọ́n lára Bíbélì ní kẹ́kẹ́ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Ẹ jẹ́ káwọn náà kọ́gbọ́n lára àwọn Fúlàní yìí. Tí wọ́n bá ti lè rí ipò kan ní Nàìjíríà, ìlú burúkú yìí, wọ́n á lò láti fi kó ọrọ̀ jọ sọ́dọ̀ wọn, láti fi kó agbára jọ sọ́dọ̀ wọn, wọ́n á lò láti fi empower youth wọn, torí àwọn múra ọjọ́ ọ̀gá ńlẹ̀, àwa ò dẹ̀ múra. Àwọn tó tún wá dìde, orúkọ wo lẹ̀ ti sọ Sunday Ìgbòho? Let me tell you one thing. Èmi ò, I want unity for the Yorubas, because láìsí ìfẹ́, we are going nothing, going nowhere. Ṣùgbọ́n mo fẹ́ káwọn ènìyàn ó mọ̀ ẹ́n, Sunday Ìgbòho ló rán yín síta kẹ́ máa bú ibà ìta ló ráyè. Ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan yìí mọ̀ pé Gani Adams exist, ṣùgbọ́n mo mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò exist. That ipò, that title tó so gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ belong to all of us. Anybody tó bá pè ní Yorùbá belong to all of us. Ẹni tó bá dẹ̀ ní ipò, tó bá gbé ipò yẹn, tá a bá gbé ipò yẹn fún tó gbà á, ó ti yẹ kó mọ̀ pé ìránṣẹ́ ló máa jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá. Kì í ṣe kó máa jẹ́ kó wá dúró gẹ́gẹ́ bí commander fún ìran Yorùbá. No, kì í ṣe kó máa kó wá fẹ́ jọba lé gbogbo ìran Yorùbá lórí. No, ẹni tó bá gba ipò yẹn, ìkúdí ipò ọba, ó ti mọ̀ wípé òjíṣẹ́ aráàlú lòún jẹ́. So ó gbẹ́dọ̀ ríra ẹ̀ gẹ́gẹ́ bí call to service, not to dictate to the people. That is why làwa kan fi sọ wípé ìwà tí Ìbà Gani ń wù, ìwà tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń wù kò tẹ́ wa lọ́rùn, torí pé wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pa pupa, wọ́n ń pa dúdú, wọ́n ń pa ọmọ Yorùbá lọ́tún. Ìbà Gani gbọ́wọ́ lẹ́ran, ó dẹ̀ ń wòran, ó dẹ̀ gbé oyè olórí ogun ilẹ̀ Yorùbá dání. Ẹ̀dẹ̀ ní káwa kan ó mọ̀ sọ̀rọ̀ àṣẹ lọ pẹ́ lómi, àṣẹ máa àtàkẹ́yẹ pé ó yẹ kó jáde, ó yẹ kó jáde. Willingly lọ́mọ Adéyẹmọ jáde síta.
Pé ojú òun ò lè gbà mọ́. So Ìbà Gani should see himself as a servant to the Yorubas. Àwọn tó yí Ìbà Gani ká, ohun tó ṣẹlẹ̀ jẹ́ ká mọ̀ pé àwọn tó yí Ìbà Gani ká lọ̀tá Ìbà Gani, tí Gani gan ò dẹ̀ realize pé àwọn tó so mọ́ òwe ọ̀tá ni wọ́n. Àwọn ló sọ ń di ọ̀tá ọmọ Yorùbá. Àwọn ló sọ ń di ọ̀tá ọmọ Yorùbá. I'm not a baby. Sunday Igboho lè ní kí jáde síta pa bàbá bàbá Èkìtì, ẹ lọ bú ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò tí ẹ fẹ́. Program tí mo ṣe lánàá, ó ti pè mí pé ẹ̀hẹ́n, ìrẹ́pọ̀ ló ń fẹ́, ìrẹ́pọ̀, ìrẹ́pọ̀, kí gbogbo wa ká dì kan. He have nothing against Ìbà Gani, but I can tell you, àwọn tó yí Ìbà Gani ká, wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Kì í ṣe àyè sọ abóra mánìtìjú tòlótòló etí òkun tó pera ẹ̀ ní Dáúdà aṣinilọ́nà tí ń sọ pé òun agbaninímọ̀nà fún ààrẹ. Ó sọ, ó ní ó ti pẹ́ tó ti ń monitor, tó ti ń ṣọ́ olóyè Ìgbòho káàkiri. Kí lẹ̀ ń ṣọ́ olóyè Ìgbòho káàkiri fún? Ṣé torí pé ó dìde, ó lóun fẹ́ gba Yorùbá? Ṣé torí pé ó dìde, ó sọ pé ìran Yorùbá ò gbọdọ̀ jìyà mọ́? That is why lẹ́ẹ̀ fífẹ́ ẹ̀yin gan lẹ́ẹ̀ fẹ́ kí Ìbà Gani ó ṣe àṣeyọrí. Ẹ̀yin tẹ́ ń wọ agbádá funfun tẹ̀lé lẹ́yìn káàkiri, you make Gani Adams lose focus. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde, ẹ já dìde. Mo sọ lánàá, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ilẹ̀ Yorùbá ò gbẹ́dọ̀ parun, iná èsìsì ò gbẹ́dọ̀ jó wa lẹ́ẹ̀mejì. Dandan ní ká débi tá à ń lọ o, dandan ni. Iná èsìsì ò gbẹ́dọ̀ jó wa lẹ́ẹ̀mejì. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ gbàgbọ́ nínú ìrìn àjò Yorùbá Nation, let us leave Gani Adams Association alone. Tó bá yá, Ìbà Gani á mọ̀ wípé ìránṣẹ́ lòún jẹ́ fún ìran Yorùbá. Anybody tó bá ti hold title yẹ, ìránṣẹ́ ló jẹ́ fún ìran Yorùbá. Don't attack Ìbà Gani. Èyí tó tí bóyá wọ́n gbé sínú epo pupa ni tó rí bálabàlá lára, tó pera rẹ̀ ní òsì òsì Ìbà Gani Adams. Àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe é, tó máa jẹ ló ń wá. Àwọn ọba wa ti sọ̀rọ̀, àwọn ọba wa ti jí. Àwọn ọmọ wọn tá à ń pariwo pé àwọn bàbá wa ò dá sí wa, àwọn bàbá wa ò dá sí wa, ṣé ó yẹ káwọn bàbá wa jí tán, káwa náà ò tún máa jí? Ariwo ọjà ni o. Problem tí Yorùbá ní nìyẹn o. Everybody ń fẹ́ kán rí mi, kẹ́sà rí mi, kán rí mi, kán rí pé mi náà wà. No, agbàgbé pípé tẹ́nìyàn kan bá dìde tó bá ṣe àṣeyọrí, àṣeyọrí gbogbo wa ni. Tẹ́nìyàn kan bá dìde lénìí tó lé gbogbo Fúlàní kò ní ilẹ̀ Yorùbá pátá, gbogbo ilẹ̀ Yorùbá ló máa nísinmi o. Kì í ṣe òun nìkan o. Náà fi ní pé ẹni tó ní ká yóò sùn wọn, òun nìkan kọ́ ló máa jẹ́ o. Òun nìkan, ẹni tó ní ká yóò sùn, òun nìkan kọ́ ló máa jẹ́sẹ̀. Ẹnikẹ́ni tó bá dìde, ká gbáwọ́pọ̀, kájọ ṣe. Mi tí ì rí bíi interview tí Sunday Igboho ti sọ wípé òun fẹ́ jẹ́ olórí ológun ilẹ̀ Yorùbá. No, ìtàn bẹ, ìtàn bẹ ńlẹ̀. Mi dẹ̀ tí ì rí bí tó ti gbé interview sí lẹ́nu, tó ti gbé mic sí lẹ́nu, tó kà bòròbòròbòròbòròbòrò, tó jẹ́ pé Gani Adams ló fèsì tó ń bú. We don't need it. Àti kọjá ìyẹ́. Olóyè Ìgbòho ti ẹ̀ ráyè ìyẹ́. Àwọn kan pè ní ẹnu jáwáyà. Mo ní bẹ́ẹ̀ ni, ẹnu jáwáyà lọ́mọ Adéyẹmọ. Gbogbo wa mọ̀, ẹnu yẹn ló dẹ̀ máa fi já ìgbè okùn tó fi de Yorùbá mọ́lẹ̀. Ẹnu yẹn ló máa fi já wáyà ń dànù. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ kan tó pè ní ẹnu já wáyà. Wáyà tánà yìí ni tó bá fi de èèyàn, àfi tó ń tọ̀ bá lórí ọ̀fẹ́ wà ló tún máa tú. Ẹnu yẹn lọ́mọ Adéyẹmọ máa fi já.
Let us come together. Ká ríra wa gẹ́gẹ́ bí pé ogun yí wa ká. Ká ríra wa gẹ́gẹ́ bí pé àkókò rèé láti bọ́ kò nínú ìgbèkùn. Ọmọ ológo lógun máa dojú kọ. Kí ọmọ ológo tó di aṣẹ́gun, ó gbọ́dọ̀ la ogun kọjá. Ẹni bá dẹ̀ jagun tó ṣẹ́gun là ń pè ní aṣẹ́gun. Ilẹ̀ bàbá wa láwà. Mo ṣẹ̀ wọlé ni, àwa ò sàsùpìyè, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún gbogbo ọmọ Yorùbá wípé every blessed day làwọn ará bíbá ń wọ ọ̀dọ̀ wa, the Boko Haram, di Miyetti Allah àtàwọn tó kó kakí sí lọ́rùn. Ṣé iṣẹ́ náà wá ń ṣe lọ́dọ̀ wa ni? Èyí tó yẹ kí àwọn àgbààgbà kan fi ní ìfúnra, èyí tó yẹ kí àwọn tó pera wọn ní òsì Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tí ò exist nílẹ̀ Yorùbá, kan fi ní ìfúnra pé táwọn bá tẹ̀ jẹ lọ, bó lọ́jọ́ ọ̀la àwọn ọmọ wọn ṣe máa rí. Lóòótọ́ ti sọ pé ó ní ògógóró ni mo máa mú wá wá ṣe program. Oh my God, àwọn tó mọ̀ mí mọ̀, anything alcohol, anything alcohol, mo jìnnà sí. No be today. Anything alcohol, o ò lè bá lẹ́nu mi. But I am did this one because Nàìjíríà ti jẹ ayé mi mọ́ ayé títí wọn. Mi ì dẹ̀fẹ̀ kánjà ayé títí kánjà ayé ọmọ mi mọ́lú àtàwọn tó yí mi káàkiri. Mi ì dẹ̀fẹ̀ kánjà ayé Yorùbá mọ́lú. Tí n bá gbọ́ pé tí Yorùbá bá ṣe nǹkan dáadáa nílùú òkèèrè, inú mi máa ń dùn ni. Anywhere tí n bá lọ, máa fi proud pé agbọ́yìtì kan lé ní o, ọmọ Yorùbá, dókítà ní l'Amẹ́ríkà. Ọmọ kan ní kékeré kan, ó gbé oyún yẹn síta, ó operate ẹ̀, tó tún dá padà. Nígbà tó pé oṣù 9, ó tún bí. Ìṣe Yorùbá mà, ìṣe Yorùbá mà. Èmi mọ tí n máa ń gbọ́ àṣeyọrí ọmọ Yorùbá, inú mi máa dùn ní, torí blood wọn ló wà lára mi. Àǹtí Yorùbá bá ń ṣe àṣeyọrí nílùú òkèèrè, táwa tá a wà nílé, tá a bá wà nínú ìgbèkùn, tá a rí ògolo, kí ni ìdùnnú mi? So àwọn bàbá wa ti ń jí, ẹ jẹ́ káwa náà jí pẹ̀lú wọn, not kàkà máa pariwo lásán. Ẹni bá ní òun fẹ́ jà, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ ká máa jà lọ. Èébú tó bú ọmọ Adéyẹmọ lánàá kò só ọmọ Adéyẹmọ òwò bẹ̀. Mo ṣe ń bá mi sọ̀rọ̀ lánàá, ó ní, "Bàbá Èkìtì, ohun tó yẹ kó jẹ́ priority wa, tó yẹ kó mú ọmú lọ́ọ̀yà wa ni pé bí ilẹ̀ Yorùbá ṣe máa ní ìsinmi, bí ilẹ̀ Yorùbá ṣe máa ní ìsinmi, bí eku ṣe máa máa ké bí eku, tí ọmọ ènìyàn gan yóò máa fọ́ọ̀mù bí ọmọ ènìyàn, ló yẹ kó jẹ́ ohun tó máa mú láyà wa." Ẹ mo ní sà, wọ́n pè yín lólè ní. Ó ní ẹjọ́ pè mí lólè. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn ará aṣíwájú rí ni? Àwọn tó pè mí lólè lélẹ̀, tó bá dọ̀là àtún máa parapọ̀. Ó lẹ́ni tó pè mí lólè Yorùbá ni, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi tó pè lólè Yorùbá ni. Ẹ fìyẹ́ lẹ̀, ẹ já face common enemy that we have, this Fulani. Ọ̀rọ̀ àná ni mo ṣe sọ fún yín o, látẹnu olóyè Ìgbòho. Tí n bá dárúkọ ẹni tó jẹ́ ẹlẹ́rìí wa, we are three in number in that call. Tí n bá dárúkọ ẹni tó jẹ́ ìkẹta wa, ẹ̀ lanu. Show that that man need ó fẹ́ unity. He want unity among the Yoruba race, pé nínú ìfẹ́ la lè fi jágbó àjàyè, nínú ìfẹ́ la lè fi débi tá à ń lọ. Mo ní mi ò ní gbà. Ó pè mí lólógogoro. Ẹ̀hẹ́n, oníṣẹ́ wọn, èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa pè lólógogoro ni. Ọ̀rọ̀ àná ni mo sì ń sọ fún yín. Sunday Adéyẹmọ tí àwọn kan gbójú tó ń pè, tó ń sọ lórúkọ òun ló ọ̀rọ̀ tó yìí bá mi sọ lánàá ni mò ń sọ fún yín pé ṣé èmi lẹni àkọ́kọ́ tó máa pè lódò gogoro ni? Ṣé òtórí pé wọ́n pè mí lólógogoro yẹn, ibi tá à ń lọ, mi ò wá ní máa rántí ibẹ̀ mọ́? Àní ẹ má jẹ́ àwáriwo ọjà. Èmi gbàgbọ́ tó yé mi yégé, tó bá tó ọjọ́ kan, mi ò gbàdúrà kan gbé ọmọ Gani o, mi ò gbàdúrà kan gbé family ẹ̀ kankan o, ṣùgbọ́n tó bá jó ọjọ́ kan, ojú Gani gan máa là fún ara ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá tó ọjọ́ kan, wèrè tó ń wọṣọ funfun tínú ẹ̀ dúdú sí ìran Yorùbá tó pera ẹ̀ ní òsì Ààrẹ Ọ̀nà Kakanfò, ojú ẹ̀ máa là lọ́jọ́ kan. Èmi ò gbàdúrà kan gbé aya ẹ̀ kan gbọ́mọ ẹ̀.
Torí tó bá gbọ́, tó bá gbé ayé àtẹ́gbọ́mọ ẹ̀ lẹ́nìí, that blood tó máa ṣe kí ni, á tún weak mi dáhùn pé wọ́n ti tún gbé kan nínú àwọn Yorùbá. Àwọn oníran Yorùbá, owó tán fi Yorùbá ń pa làwọn ń wò. That is why tó fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́nà. But àwa tá a wà lójú ọ̀nà, bàbá tó ṣe program pẹ̀lú Yèyé Dára yẹ, ó ti parí ọ̀rọ̀. Ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ká focus attention wa síbi tá à ń lọ, torí àwọn ọ̀tá wa tó fẹ́ gbalẹ̀ wa lójoojúmọ́ náà ń prepare against us o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já jí o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ máa bú Sunday Ìgbòho o. Sunday Ìgbòho sọ wípé Yorùbá ju òun lọ o. Ẹ jẹ́ máa bú Sunday Ìgbòho o. Ó ní Yorùbá ló ní òun, òun ló ní Yorùbá. Àrà tó bá fi Yorùbá kan máa fi òun dá lọ. Ṣùgbọ́n ibi tá à ń lọ yẹn ní kẹjẹ ká ṣe kíni ní wákàtí. Ohun tẹ́mi lérò ní pé ó yẹ káwa máa ṣe ni àwọn ọba wa yẹ ká má fún wọn ní face. Wọ́n ti jí. Ká má fún wọn ní face, ká tètè lè máa ṣe kíni, ká fún wọn ní closing attack pé kábíyèsí ń bẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la túrò, kábíyèsí ń bẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la. Àwọn kábíyèsí yẹn ló máa pe àwọn àgbààgbà ìlú, ló máa pe àwọn ọ̀tọ̀kùlú ìlú. Yorùbá unite bọ̀ nìyẹn. Tí ìṣòro kan tí Yorùbá náà ní pé ìrẹ́pọ̀ tó sọnù láàrin wa. Tí ìrẹ́pọ̀ bá ti sọnù láàrin wa, who can tackle liar? Ọmọ kékeré ilẹ̀ Yorùbá oró ni, àgbáyé Yorùbá oró ni. Ṣùgbọ́n torí pé kò sí ìrẹ́pọ̀ láàrin wa ní Yorùbá fi ríra wọn gẹ́gẹ́ bí ojo àìṣojo. Àwa la níbi ire. Mo sọ lánàá, a fẹ́ padà sí orísun wa tó sun adùn, tó ń sun oyin, tó sun ìfọ̀kànbalẹ̀ fún ìran Yorùbá. Nàìjíríà ò fún wa ní ìfọ̀kànbalẹ̀. Ìbágbépọ̀ àwa àti Fúlàní, ogun ni. Tí àwọn tá a bá dẹ̀ ń wò gẹ́gẹ́ bí aṣíwájú ogun that they say that they not ready to fight, kí làwa tó kù ń wò? Mo sọ nígbà kan fúlẹ̀ OPC eléyìí tó attack mi lẹ́kìtì mi báyìí, mo ní má bínú, màá wish kan gbé ìyàwó ẹ, kan gbé ọmọ ẹ. Tó bá gbé ìyàwó ẹ, tó gbé ọmọ ẹ, wàá mọ̀ bó ṣe rí lára ènìyàn. Ẹni tí ò jóúnjẹ àná kánú, tí ò ní ₦5 lọ́wọ́, kọ́dẹ́dẹ́ sọ pé kó lọ mú 5 million wá, tí ò dẹ̀ síbi tó ti máa rí, tó dẹ̀ fún ní time pé we give you 3 hours, tí ò síbi tó ti máa rí, á mọ̀ bó ṣe rí lára ènìyàn. Ó ní mò ń ṣépè fún èpè kọ́. Àwọn tó gbé family wọn, ohun tó ń là kọjá, káwa náà ká nípa àtìpé nínú ẹ̀, kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin tínú ń bí, ẹ jèbùrẹ́. Bí àwọn bàbá wa ṣe máa ń sọ, awo olùgbẹ̀bẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ní ìfẹ́ Yorùbá, tó jẹ́ pé ẹnu lásán ó tẹ́ máa fi àrà tẹ́ fẹ́ fi Yorùbá dání, ká máa fi Yorùbá powó, ẹ jèbùrẹ́, awo olùgbẹ̀bẹ̀. Ṣé ẹni tí ènìyàn bá ní nǹkan lọ́wọ́ kì í mọ iyì ẹ̀. Tí ènìyàn bá ní nǹkan lọ́wọ́ kì í mọ iyì ẹ̀. Ó dìgbà tó bá pàdánù tó níyẹn, gbàyẹ ló tó máa mọ̀ pé gbàyẹ ló máa tó mọ̀ pé òun pàdánù nǹkan. Bọ́dà mi sẹ́dẹ̀ Ọlábíyí Àgòrò, yóò dára fún yín, ojú òní tì ẹ kú ojúmọ́. Ẹ já dìde. Àná làwọn la ń pariwo àwọn ọba wa ò dìde, àwọn olórí wa wọ́n ti dìde. Ẹ já túbọ̀ ṣe kínni, ká súnmọ́ wọn tipẹ́tipẹ́. Lèmi fi pariwo pé orú àwọn ọba yẹ, ògo kan tó sọ lára ògo tó sọnù ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run ti dá padà. Ẹ jẹ́ ara rédíò yẹ ká lọ máa present fáwọn ọba yẹ àtàwọn àgbààgbà tá a bá mọ̀ pé wọ́n máa wúlò fún ìrìn àjò tá a gbé dání, pé bàbá, lára ògo tó sọnù rèé, ó ti padà dé. Ohun tí èmi fi dúpẹ́ lọ́wọ́ àwọn leadership forum nìyẹn. Wọ́n kóra wọn papọ̀, wọ́n dẹ̀ wọ́n build rédíò yẹ, wọ́n build station yẹ tí Nàìjíríà gọọmẹ̀ntì kan ò lè lágbára lórí ẹ̀. Ibẹ̀dẹ̀ láti lè ní máa gbóhun tó ń lọ.
You are welcome, Wọlé Omilabu. Ibẹ̀ láti lè gbọ́n tó ń lọ. Kára mo ti meye ọba tó pè mí lánàá. Bàbá mi kan pè mí pé kí bàbá Èkìtì òun wà lọ́dọ̀ kábíyèsí, jọ́wọ́ ni máa ráyè báyìí, kábíyèsí fẹ́ rí mi. Iṣẹ́ tí mo ṣe lọ́wọ́ mo gbàgbé. Ìgbà tí máa rántí máa pé wọ́n láwọn ti wà ní pé táwọn bá tó padà wálé. Irú ọba yẹn tá a bá lọ sọ́dọ̀ wọn, ká gbé rédíò yẹn dání. Ṣe báwọn tẹ́lẹ̀ àwa là ń pariwo, àwọn bàbá wa ò dá sí. Àwọn bàbá yẹn ló ti pè wálé ní. Nígbà táwọn bàbá yẹn ti rí pé lóòótọ́ ogun ń bọ̀ lọ́nà, wàhálà ń bọ̀ lọ́nà, táwọn ti rí, ṣé àwa tá à ń pariwo ń gbà yẹn lọ́wọ́, ó yẹ ká wá jẹ́ kí abóra money sense kó wá dà fáàtì wa kúrò lójú ọ̀nà yẹn? No, èmi ò jáde láti wá ṣe kan èbú, èmi ò jáde láti wá bọ́mọ Yorùbá jà. Èmi sọ wípé agbára tí èmi ní, mo wá láti wá fi láfi bá ọ̀tá Yorùbá jà ni, ọ̀tá Yorùbá tí ó jẹ́ Fúlàní, àwọn tó fẹ́ gba ilẹ̀ Yorùbá, tó fẹ́ gba ọjọ́ ọ̀la Yorùbá lọ́wọ́ Yorùbá, tó ń pọ́n yànnà Yorùbá lójú. Agbára tí èmi ní, àwọn lèmi máa fi dojú ìjà kọ. Kí èèyàn kan sọ pé ẹni ẹ pè mí lánàá ní "I don't like it." Ẹ ń ṣe program, ẹ̀ mention Yèyé Dára. Mo níṣẹ́ ẹ̀ mọ̀ pé bí Yèyé Dára ṣe jẹ́ sí mi, ẹ̀jẹ̀ mi nì. Ọmọ Èkìtì ní àwa yìí jàjà àjàdíjù, ìjà ló dé lónídòwe. Kò yẹ kí n máa bá ṣe, ó yẹ kó níbẹ̀ ṣe, kì í ṣe Yorùbá. Agbára tí èmi ní bọ́dọ̀ látọmọ Yorùbá kan bá dẹ́ra, bàbá Èkìtì gba 100 million owó tó parọ́ yẹn lọ rẹpẹtẹ yìí ní wo bẹ̀. Fúlàní ní ọ̀tá ẹyọ kan tí mo ní. Let us unite. Tábà unite dáadáa, a máa ṣí Fúlàní nídìí, a máa ṣí wọn nídìí. Wọn á sáré wá máa bèrè orúkọ ìmíì lọ́wọ́ wọn, kò ní dá orúkọ ẹ̀. But wọ́n ti rí wípé ìmọ̀ ìṣọ̀kan ò sí láàrin Yorùbá. Ó fún wọn lórí ọ̀fẹ́ láti máa lo divide and rule. Tó bá pẹ́ tó ti ń advice ibà Ààrẹ Ọ̀nà Kakanfò in wrong place, ojú ibà rẹ̀ máa. Wọ́n ti ń flag ní ìdẹ̀sẹ̀kẹ́ èbú. Àwa ò jáde fún èébú. Ìrẹ́pọ̀ tí olóyè ní ká máa pariwo. Olóyè ò pé olóyè Ìgbòho sọ wípé òun ni olórí ogun ilẹ̀ Yorùbá. Ohun tó ń dúró fún ni pé kí olóko lè roko, kí ìran Yorùbá bá lè nísinmi. The only enemy that Yorùbá have is Fúlàní. Ìbágbépọ̀pọ̀ wa àtàwọn òṣè wa lóore. Àwọn bàbá wa ti jí, ẹ jẹ́ káwa náà jí pẹ̀lú wọn. Ẹ má jẹ́ ká fún ariwo ọjà láǹfààní láti mú wa lose focus. Ohun tá a máa máa pariwo, ọ̀nà bí ìran Yorùbá tètè máa rí ògo rẹ̀ lò, tá a máa rí ilẹ̀ wa gbà, tí orílẹ̀-èdè wa máa dúró, that we be able to conquer the enemy, the enemy that we have, òun náà ní Fúlàní. Ẹ lọ wò tá lẹ́nìí, majority àwọn tó ń ṣọ̀kadà ní ilẹ̀ Yorùbá, Fúlàní ni. Majority ọlọ́pàá tó wà ní ilẹ̀ Yorùbá, they are all Fulanis. Majority of them, mi sọ pé gbogbo wọn, including the army, they are all Fulanis. Wọ́n kó àwọn ọmọ wa lọ sí Boko, ọ̀dọ̀ Boko Haram, níbi tí àwọn Boko Haram Miyetti Allah ti máa lè máa rí wọn pa ní ìrọ̀rùn. Ó wà ń bẹ̀. Ó ní bàbá Èkìtì ń tó ṣe ń láàánú ń bẹ̀ ni wípé majority àwọn tí ẹ̀ ń wò yẹ, orúkọ Yorùbá ló pọ̀ jù lára wọn. Ó ní gbogbo kan tó bá pé wọ́n yí ojú wọn bolẹ̀ ní o, korúkọ yẹn má bàa wọn. Ó ní but òun wà lá, kì í ṣe pé wọ́n send fídíò yẹn sí un. Police officer lẹ́ni tó sọ̀rọ̀ tó sọ fún mi o. Ní ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n rán àwọn ọmọ wa níṣẹ́ ikú. Wọ́n kó àwọn ọmọ wa, àwọn ọmọ títí wọ́n wá sísàlẹ̀ ń bíbà yìí. Wọ́n fi AK-47 tẹ́tí wa ní ilẹ̀ bàbá wa. Ó yẹ ká unite. Tá a bá unite, we cannot reject this offer. Tá a bá unite la lè reject ẹ pé ìtẹ́ gbé wá, we don't want it, we want our nation, we should reject it. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ bí pa ìran Yorùbá ní náà fi bọ́ sí oko wa, náà lé àwọn àgbẹ̀ wọlé.
Mo sọ fún yín, 1990 tí mo dé Èkó, first time tẹ́mi máa travel kúrò nílùú mi nìyẹn, ni mo mọ nǹkan tó pè ní tòmátò Fúlàní, ata Fúlàní, iṣu Fúlàní lẹ́kìtì wa ń bíbà yìí. Lẹ́kìtì wa ń bíbà yìí, ìrọ̀rùn ló bá dé. Kó jiyán láàárọ̀, kó jẹyán lọ́sàn-án, kó jẹyán lálẹ́. Tó bá tún possible gan, kó jí lọ́gànjọ́ òru, kó jí sáàrì, kó jẹyán. Iṣu ń bẹ lóko. Ní ìgbà kan, àwọn bàbá wa ní ọgbà ní Yorùbá fi máa ń pòwe pé ọmọ tá a bá bí sọ́gbà yìí ṣiṣú yọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ túmọ̀ ẹ̀. Oúnjẹ tó surplus ni, tó surplus, wọ́n á lọ ṣeṣu yẹ, wọ́n á lọ tó okùn náà máa fi ń dè é. Bàbá mi ọmọ ṣe bí Kọ́láwọlé, you're welcome. Okùn náà máa fi ń dè é. Gbàgùdà lọ sóko, ọ̀tọ̀ ní ẹ̀wà, ọ̀tọ̀ ní òtílí. Àwa yìí fowó rà á, ṣùgbọ́n wọ́n mọ̀ wípé Yorùbá lè bọ́ ara wọn kó tún bọ́ ẹ̀yà míì. Wọ́n fọ́ sínú oko wa pé ńgbà tó bá da ìbẹ̀rù sínú àwọn àgbẹ̀, táwọn àgbẹ̀ ò lè ró lórí ọ̀fẹ́ àti jáde mọ́, táwọn lè lórí ọ̀fẹ́ àti lọ sóko mọ́, àwọn á máa kó jẹ títí wọn wá bíbẹ̀ yìí. Mo ti ṣe analysis ẹ̀ fún yín. Àjọ tí ìran Yorùbá ń dá ní every blessed month for these people tá ń pa wá lójoojúmọ́, tá ẹni tó pa wá lẹ́ tó ń pa wá lójoojúmọ́, tá à ń ró wọn lágbára. Tá a bá unite to defeat Fulani, ó máa le díẹ̀. Àwa la pariwo pé àwọn ọba wa ni o, wọ́n dákẹ́ wọ́n wò. Àwọn ọba yẹn ti dìde. Mítí ẹ̀yọ kan tí Ọọ̀ni of Ifẹ̀ pè, ẹ̀ẹ̀mẹ́yẹ ọba tó wà ń bẹ̀, ẹ̀ẹ̀mẹ́yẹ ọba tó wà ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ ń bẹ̀ nínú ó ń dùn máwọn ọba yẹn tó pàtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho. Tínú àwọn ọba yẹn ń dùn. Tí àwọn bàbá wa bá unite, táwa tá a jára ìlú ò bá unite, we are in problem. Àwọn tó bá fẹ́ jà, tó jẹ́ pé agbára tán ní ọmọ Yorùbá náà fẹ́ máa fi jà, ẹ fi wọ́n lẹ̀. Tí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí tá ó mú tán balẹ̀ pé ẹni tí ò ṣe níbi pẹpẹ kò ní jẹ nídìí pẹpẹ. Ẹ̀yin tí òye yẹ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn. Àwa tá à ń jáde lójoojúmọ́, ní tí à ń rí kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn. And mo lo àkókò yìí to call the Yèyé Dára Kòwé to repeat that program tó ṣe ní ìjẹta pẹ̀lú Ẹniọlá. Ká padà gbé máa yẹ wá kí orú program yẹn yìí ṣe tí wọ́n ń ṣe tí wọ́n ń notice àwọn ènìyàn. Máa bàbá yẹn ṣí ìran Yorùbá létí, ó ṣí wa létí inú, ó tún là wá lójú inú. Làákàyè ọ̀pọ̀lọpọ̀ wa tó ti ṣèbú ó nà dúró. So that program, you must repeat it again. Ẹ padà gbé bàbá yẹn wá, ká notice gbogbo àwọn ọmọ Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá gbọ́, ká gbọ́. We need unity. Àwa tó ní tìrí títan lọ, ẹ padà wálé. Ẹ mẹjọ tó ti sọ fún yín pé Adélé ń bọ̀ o, Adélé ń bọ̀ o, tí àjàkáyé á máa pariwo wàá lọ wàá bọ̀, ìjọ kojú ẹ̀ máa là. Àìmọye wo tójú wo ti là tẹ́ keep quiet, tẹ́tẹ̀ wúlò fún ìrìn àjò yìí. Wọ́n bá Onítìrí lọ. Nígbà tó bá ìjákulẹ̀ pàdé, wọn ò lè yọjú síta. Ẹ jáde síta. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, kò sẹ́ni tí pẹ́pẹ́ ayé ò lè mú. Kò Ọlọ́run ọba nìkan ní í ṣì wàhálù ní í ṣàṣìṣe. Ẹ jáde, ẹ jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ẹ ti kó lẹ́yìn Dúpẹ́ Onítìrí, pé irọ́ ló ń pa. We be able to unite. Yorùbá wípé tọ́lọ́run bá ti fọ̀ tá ẹni wọn ní kò lè pa ni mọ́, kò lè pa ni mọ́. Tọ́lọ́run bá ti fọ̀ tá ẹni wọn ní o kò lè pa ni mọ́. Ọlọ́run ti fọ̀ tá wọn wọ̀ wá. Dúpẹ́ Onítìrí ọ̀tá alẹ́ ni tó wá fẹ́ dágbó Yorùbá, tó fẹ́ dágbó Yorùbá rú. Àṣírí ti tú. Let us unite again.